Ṣeun o, ẹ̀yin gómìnà wọ̀nyí. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá ti tún fìpinnu mi-ín ránṣẹ́ sáwọn aṣòfin wa. Wọ́n ní kí wọ́n rò ó pọ̀ mọ́ àtúntò àtàyípadà àwọn òfin tí wọ́n fẹ́ẹ́ ṣe. Òfin tí wọ́n ní kí wọ́n ṣe yìí náà ni pé kí wọ́n jẹ́ kí gbogbo ẹkùn kọ̀ọ̀kan ní ilé-ẹjọ́ tó ga jù lọ lágbègbè tiwọn. Ẹkùn mẹ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà ní. Ẹkùn tiwa yìí ni wọ́n ń pè ní South West, South East ní tàwọn Ibo, South South ní tàwọn Ijaw ní Niger Delta. Bí gúúsù ilé wa ti lẹ́kùn mẹ́ta yìí, bẹ́ẹ̀ náà làwọn àríwá lẹ́kùn mẹ́ta tiwọn. Àwọn Haúsá Fúlàní ni wọ́n wà ní North West, láti Kánò títí wọ Sokoto. Àwọn Kanuri ni wọ́n wà ní North East. Àwọn Wúkúwúkú Kẹ́ńbérì àti Yorùbá ni wọ́n wà ní North Central. Bí wọ́n ṣe pín kínní wa kiri náà nìyẹn. Ṣùgbọ́n lórígun mẹ́fẹ̀ẹ̀fà Nàìjíríà yìí, ilé-ẹjọ́ tó ga jù lọ kan ṣoṣo tí wọ́n ń pè ní Supreme Court ló wà. Ìjọba àpapọ̀ ló ní í, ìlú Àbújá ló sì wà. Ohun tó wà níbẹ̀ ni pé tí wọ́n bá dẹ́jọ́ ní gbogbo ẹkùn pátá, ilé-ẹjọ́ tó ga jù lọ làbújá yìí ni yóò dájọ́ náà parí. Ẹjọ́ tí wọ́n bá sì dá ni yóò kásẹ̀ ohun gbogbo nílẹ̀. Ó parí nìyẹn o. Kò tún síbi tí wọ́n lè gbèrú ẹjọ́ bẹ́ẹ̀ lọ mọ́, àfọ̀dọ̀ Ọlọ́run Ọba nìkan. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ máa ń fi ilé-ẹjọ́ tó ga jù lọ yìí ráwọn èèyàn jẹ ni. Wọ́n máa ń fi wọ́n ráwọn ìpínlẹ̀ gbogbo jẹ. Wọ́n ó sì gba àwọn ìní àwọn ìpínlẹ̀ yìí, tàbí kí wọ́n yọ ẹni tí wọ́n bá fẹ́ẹ́ yọ kúrò nípò lọ́gán. Kò sì sóhun tí yóò lè ṣe nígbà tó bá ti jẹ́ ilé-ẹjọ́ tó ga jù lọ ládájọ́ náà. Lára ohun tó ń pa wá lára ńlẹ̀ yìí rèé. Lára ohun tíjọba àpapọ̀ ń lò táwọn Haúsá Fúlàní fi ń jẹ gàba lórí àwọn ìpínlẹ̀ gbogbo tó kù àtàwọn ẹ̀yà tó kù rèé. Ìjọba àpapọ̀ ni yóò kéèyàn síbẹ̀, àwọn adájọ́ tiwọn ni wọn yóò kó síbẹ̀. Ẹjọ́ tíjọba àpapọ̀ bá sì fẹ́ ni wọn yóò dá ńgbà tó jáwọn èèyàn tiwọn ni. Ohun tó ṣe yẹ kéèyàn káwọn gómìnà ilẹ̀ Yorùbá gbogbo rèé. Wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nídìí ọ̀rọ̀ yìí, nítorí pé kì í ṣe pé wọ́n déédéé mọ́fìn kan jáde láàyè ara wọn. Ohun tí wọ́n ṣe ni pé wọ́n kó àwọn aṣòfin gbogbo láti ilẹ̀ Yorùbá jọ, gbogbo wọn sì jókòó. Wọ́n fọwọ́ sí i pé lára òfin tó yẹ kí wọ́n yí padà lófin tó fúnjọba àpapọ̀ nìkan láṣẹ láti nílé-ẹjọ́ tó ga jù lọ ńlẹ̀ wa, kí kálukú ẹkùn nílé-ẹjọ́ tó ga jù lọ lọ́dọ̀ ààrẹ, kó sì káwọn èèyàn tiẹ̀ sí i, gẹ́gẹ́ bó ṣe wà nílẹ̀ Amẹ́ríkà. Ńgbà tó jẹ́ democracy tamẹ́ríkà yìí làwa náà fi ń ṣèjọba tiwa. Ohun tó mẹ́tò náà dára jù lọ nìyẹn. Kì í ṣàwọn aṣòfin wa nìkan ni wọ́n dófin náà ṣe, bẹ́ẹ̀ ni kì í ṣàwọn gómìnà. Wọ́n jọ pawọ́-pọ̀ wọ́n ṣe é ní. Òfin tó sì dára tó lè mómìnira bá ẹkùn wa ni. Bẹ́ẹ̀ ni wọn ò ṣòfin náà ń tàwọn nìkan. Gbogbo ẹkùn pátá ló lẹ́tọ̀ọ́ láti nílé-ẹjọ́ tó ga jù lọ tiẹ̀. Ẹjọ́ tí wọ́n bá sì dá ńbẹ̀ lábẹ́ gé. Ohun téyìí yóò mú wá ni pé kò ní í síjọba àpapọ̀ kan tí yóò máa fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, tí yóò máa lo ilé-ẹjọ́ tó ga jù lọ láti dájọ́ tí ò sí nínú ìwé òfin, tí yóò máa gbè lẹ́yìn ìjọba àpapọ̀ nítorí àti ráwọn tó kù jẹ. Ká sọ tòótọ́, òfin dáadáa ni o. Yorùbá sì ti jẹ́wọ́ páwọn ní Yorùbá, àwọn tí wọ́n ń ro tàwọn tó kù mọ́ tiwọn. Wọn ò sọ pélé Yorùbá nìkan ni wọ́n ṣòfin náà fún, gbogbo ẹkùn pátá ni. Àwọn aṣòfin ilé wa ò gbọ́dọ̀ lòdì sófin yìí rárá o, nítorí òfin òmìnira ni. Bẹ́ẹ̀ bá ti wáá rẹ́ni tó lòdì sí i, kẹ́ ẹ mọ̀ pọ́tàá òmìnira ni, ọ̀tá àlàáfíà ni, ọ̀tá ìlọsíwájú sì ní pẹ̀lú. Ìdí ni pé òfin dáadáa gbáà ni. Ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, a kí yín pé ẹ kú iṣẹ́ o. Èyí tẹ́ ẹ ṣe yìí sì dáa púpọ̀. Kọ́lọ́run jẹ́ ó ṣeé ṣe o, kó sì jẹ́ ká rérè tó wà ńbẹ̀ jẹ́. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.